Òdòdó ìfẹ́ kò má rẹ̀ dànù, ẹwà ìfẹ́ ayé mi ò kó má má dòbú. Adùn ìfẹ́ mi ò kó má má kan. Ẹ wò ó, òdòdó ìfẹ́ tèmi àti tiyín kò ní rẹ̀ dànù, bẹ́ẹ̀ ẹwà ìfẹ́ wa kò ní dòbu. Adùn ìfẹ́ wa ń kọ́ mo gbà ládùúrà lọ́wọ́ Ọlọ́run yárábì lókè pé kò ní di kíkan kíkorò. Ẹ bá ń dẹ́tẹ̀ ẹ̀mí ṣé kò á tó ọjọ́ méjì mẹ́ta lórí ètò tí a pè ní Ẹwà Ìfẹ́. Pẹ̀lú tani? Pẹ̀lú ọmọ yìí, ọ̀rẹ́ yìí, olólùfẹ́ yìí, iye kan yìí náà ni Fúnkẹ́ Ọláoyè. Àpilẹ̀ tó jákèjádò olóyin ládùn ẹ̀ǹjẹ̀ Elédùmarè tí ò ní fọ́. Ìran ọmọdé kan ò ní ròyìn kó má jàkàrà ọwọ́ ẹ̀nù ẹ̀yọ̀ màráyé. Ẹ sùúrù bòmí kẹ́ ṣe mí níre, kẹ́ ṣe mí láàánú, kẹ́ fowó wá mi rí, kẹ́ fọlá wá mi rí ni o. Kí n má sì wí kẹ́ má sì mí gbọ́ láṣẹ Elédùà. Tó kábíyèsí o, àfòkùnkùn lé lọ́wọ́ torí ìgbà tàbá fi lé lọ́wọ́ kì í fọ́. Ẹ mọ̀ pé Elédùà sì rèé, òun nífẹ̀ẹ́, ìfẹ́ ni Ọlọ́run. Ṣùgbọ́n ká má dènà pẹnu, ìtàn kékeré kan ni mo mú wá lónìí lórí ètò Adùn Ìfẹ́. Kí ni ìtàn ọ̀hún? Kí lorúkọ rẹ̀? Kí ni tó dá lé lórí? Ó dá lórí ọ̀dọ́mọdébìnrin kan àti ọkùnrin kan. Kí ni àkọlé ìtàn náà ni Òní Lárí. Òní Lárí, a ò mọ tó máa ṣẹlẹ̀ lọ́la. Ẹ jẹ́ ká jọ wo ìtàn ọ̀hún, ká jọ kọ́ ọgbọ́n níbẹ̀. Mò ń bọ̀, tí bá dé, á jọ wá sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ kan àbí méjì tí a bá kọ́. Mò ń bọ̀.
Arákùnrin kan wà, kòlàkòṣagbe. Ó nífẹ̀ẹ́ ọmọbìnrin bàbá olówó kan. Ìfẹ́ tó ní sí obìnrin yìí ló mú kí ó kọ ẹnu ìfẹ́ sí i. Ṣùgbọ́n ọmọbìnrin bàbá olówó yìí kọ̀ jálẹ̀, ó lóun ò lè fi ṣe adé orí. Owó tí òun gbà ní oṣù kò tó mi ná ní ọjọ́ kan. Báwo lo ṣe lérò pé kí n fẹ́ irú rẹ gẹ́gẹ́ bí ọkọ? Obìnrin yìí tún tẹ̀síwájú, ó ní wò ó, mi ò lè nífẹ̀ẹ́ rẹ o, gbàgbé nípa mi, àti wípé ẹgbẹ́ ẹlẹ́yẹ ń wọ́tọ̀, wá ẹgbẹ́ tìrẹ síwájú. Ọ̀rọ̀ yìí jẹ́ ìbànújẹ́ ọkàn fún ọkùnrin yìí, ṣùgbọ́n nítorí ìfẹ́ tó ní sí obìnrin yìí kò jẹ́ kí ó lè gbàgbé rẹ̀ ní kíákíá. Lẹ́yìn ọdún 10, àwọn méjèèjì pàdé ní ilé ìtajà ńlá kan. Obìnrin yìí ni ó kọ́kọ́ dá ọkùnrin ọjọ́sí yìí mọ̀. Ó ké sí i, ó ní báwo ni o? Wò ó, mo ti ṣe ìgbéyàwó mi báyìí. Ǹjẹ́ o mọ iye tí ọkọ mi ń gbà ní owó oṣù? $15,700 per month. Ṣé o wá lè fi wé báyìí? Àti wípé ọkùnrin tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó jẹ́ ọkùnrin kan tí ó jáfáfá, ìyẹn ọkọ mi. Arákùnrin yìí gbọ́ ọ̀rọ̀ ìbànújẹ́ yìí lẹ́nu obìnrin tó wù láti jẹ́ ìyàwó rẹ̀ ní ọjọ́ ayé rẹ̀. Ó fi ọwọ́ nu ojú láì sọ ọ̀rọ̀ kankan. Kò pẹ́ kò jìnnà, ọkọ arábìnrin tibí yìí dé. Nígbà tí ó dé, ṣùgbọ́n kí ìyàwó rẹ̀ tó sọ ọ̀rọ̀ kankan, ọkọ yìí kọ́kọ́ wo ọkùnrin tó wà ní iwájú rẹ̀, ó sì fèsì, ó ní, "Sir, ẹ wà níbí yìí, a jẹ́ wípé ẹ ti mọ ìyàwó mi lónìí nìyẹn o." Ó kọjú sí ìyàwó rẹ̀, ó ní wò ó, ọ̀gá mi tí mo sọ fún ẹ wípé wọ́n ń ṣe project $100 million lọ́wọ́ tí mò ń bá ṣiṣẹ́ pẹ̀lú, àwọn ni eléyìí. Ó jẹ́ ìyàlẹ́nu fún obìnrin yìí tí ó sì yí ẹ̀yìn padà láì sọ ọ̀rọ̀ kankan. Ní ìṣẹ́jú kan, ọkọ àtìyàwó yìí wọ́n jọ ń bá ara wọn sọ̀rọ̀ nígbà tí ọkùnrin àtijọ́ yìí bá titi rẹ̀ lọ. Ìyàwó yìí sì wà nínú ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ó béèrè lọ́wọ́ ọkọ rẹ̀ bí aláìgbàgbọ́, ṣé lótìítọ́ ni pé ọ̀gá rẹ̀ nìyẹn? Ọkọ rẹ̀ dáhùn, ó ní pé bẹ́ẹ̀ ni, wò ó, ènìyàn dáadáa ni ọ̀gá mi, ṣùgbọ́n ó ní ìtàn ìbànújẹ́ kan nínú ayé rẹ̀. Àwọn ènìyàn kan sọ wípé ó ti fìgbà kan nífẹ̀ẹ́ obìnrin kan rí, ṣùgbọ́n obìnrin yìí já kulẹ̀ nítorí pé kò ní owó lọ́wọ́ nígbà náà. Eléyìí ló mú kí ọkùnrin yìí tẹ̀síwájú, ó ṣiṣẹ́ kárakára, ó sì jáfáfá, ó jẹ́ kó di aláṣeyọrí tó jẹ́ pé ó ní owó lọ́wọ́ rẹpẹtẹ ní òní.
Ṣùgbọ́n ó ṣeni láàánú wípé ọ̀gá mi yìí kò lè tẹ̀síwájú kúrò nínú ọgbẹ́ ọkàn tó wà láti wá obìnrin mìíràn fi ṣe aya. Ọkọ obìnrin yìí tún rìn síwájú, ó ní wò ó, báwo ni obìnrin náà ò bá ṣe jẹ́ olóríire tó, ká ló ti gbà láti fẹ́ ọ̀gá mi nígbà náà. Ìyàwó yìí wò ó, ó wò ó pẹ̀lú ìyanu láì lè sọ ọ̀rọ̀ kankan pé òun ni obìnrin náà.
Nígbà tí mo sọ fún yín lẹ́ẹ̀kan pé a máa pàdé ìyẹn nígbà tí a bá wo
Ìtàn tí mo mú wá tí a dẹ̀ gbọ́ nǹkan tó wà nínú ẹ̀, á rí i pé mo ṣe pé àkọlé ẹ̀ lẹ́ẹ̀kan òní wípé òní la rí, òní la rí, ó farahàn nínú ìtàn ọ̀hún. Kí ló gbẹ̀yìn ọmọbìnrin tí mo mú ìtàn rẹ̀ wá? Kí ni tó gbẹ̀yìn ọmọkùnrin náà tí mo ṣe kí ni tí a sọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan? Léyìí tó túmọ̀ sí wípé ẹ̀kọ́ òkun la rí kọ́. Ẹ jẹ́ ká mú báyìí bí àpẹẹrẹ. Ṣe ní ilé ayé kan ṣoṣo tí a wá yìí, ìlà àkókò díẹ̀ ló wà níbẹ̀. Ilé ayé yẹn ó ṣe kí ni, ó kéré gan-an. Tí a bá ti wá fẹ́ wò ó lọ síwájú, á rí i pé ilé ayé yìí gan-an ó dàbí dígí. Bí o bá ṣe lè wò ó, ó ní wàá ṣe ríra rẹ wò. Léyìí tó túmọ̀ sí wípé ipòkípò tí a bá wà lónìí, ohunkóhun tí ó wùlẹ̀ kí a máa jẹ́, bóyá olówó, oláṣọ, oléèyàn, ó mọyàn, ó ní ọlá, má torí eléyìí gbé ara rẹ ga, àbí kò fi jọra ẹ lójú pé ẹnìkan kò já mọ́, àbí kò fi tẹ́ńbẹ́lú ọmọlàkejì pé kí ni tí ó já mọ́ ní òní, bóyá ó fẹ́ fi ọ, ó fẹ́ fi ẹ́ Ṣàdé orí, àbó fẹ́ fi ẹ́ ṣe ìyàwó. Yíyó ò nítumọ̀ wípé kò wò pé ṣé èmi sí ẹ̀, ó mọ ibi tí ó lè dé lọ́la. Ẹ má jẹ́ ká jọra wa lójú, ká má bàa fi eléyìí sọ ọkọ àbí adé orí àbí ìyàwó àbí aláyọ̀ títí wa tó yẹ ká bá kalẹ̀, ká má bàa fi eléyìí, ká má bàa fi sọ́nù. Òun náà ni mo fi mú ìtàn wá tí mo pè ní Òní Lárí. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀wẹ̀ ni wípé ilé ayé yìí, ìgbà tí ẹ̀dá ń lò ó dàbí ọjọ́. Tí a bá wò lọ tí a wò bọ̀, á rí i pé ojú ọjọ́ paradà, ó máa di àṣálẹ́. Nídìí èyí, má fojú tẹ́ńbẹ́lú ẹnìkankan pé kò jámọ́ kankan. Onílárí kò sẹ́ni tí ó ṣe kí ni tí ó mọ̀ ọ̀la. Ẹ jẹ́ ká hùwà pẹ̀lẹ́, ká rẹra wa sílẹ̀. Ẹni tí ò ní lónìí ó lè padà di ọlọ́lá, di ọlọ́lá láwùjọ ló bá di ní ọ̀la. Má torí ohun tí o ní lónìí fi sọ adé orí ẹ̀mí. Ìmọ̀ràn mi rèé fún gbogbo obìnrin àti ọkùnrin. Ẹ jẹ́ ká máa tẹríba ní gbogbo ipò tí a bá wà. Ẹ wò ó, kò ní ju báyìí lọ. Sókí báyìí náà lọ́bẹ̀ òkè ó ní àṣẹ ọlọ́bẹ̀ ẹ̀sẹ̀ òkè ẹ̀tẹ̀ fífìfẹ́ jẹ́ látàárọ̀. Mo dúpẹ́ pé òkun lọ́wọ́ yìí o. Etí tẹ fi ń gbọ́ mi kò ní di bẹ́ẹ̀, ojú tẹ fi ń wò mí nílé náà, ojú náà ò ní fọ́. Ẹgbẹ́ ọmọ yóò rẹ yín olólùfẹ́ yìí síwájú. Tí mo lè sọ lẹ́ẹ̀kan, Fúnkẹ́ Ọláoyè, òun náà la tọ́kùn ètò tí mo pè ní Ẹwà Ìfẹ́. Ẹ lè lọ sórí Facebook, ẹ search fún Ẹwà Ìfẹ́ bracket is all about relationship and marital issues. Facebook name òní Oyinladùn Ẹ̀jẹ̀ Elédùmarè. Èmi náà ni màá dá yín lóhùn. Ẹ jẹ́ ká jọ máa gbé nínú ìrẹ́pọ̀ àti àlàáfíà. Tó tó dìgbà kan náà ná, ó dàbọ̀, ire àtayọ̀ la ó fi pàdé nígbà mìíràn. Ó dàbọ̀.